Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní, ọjọ́ Àbámẹ́ta, ogúnjọ́ oṣù Agẹmọ 2024. Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. Kókó inú ìròyìn náà: ìkéde pàjáwìrì fún ààbò ilẹ̀ Yorùbá.
Wọ́n ní àwọn agbésùnmọ̀mí Boko Haram jọ̀wọ́ ara wọn.
Ọmọ Yorùbá, ẹ má ṣe wáṣẹ́ sábẹ́ ìjọba Nàìjíríà.
Àwàdà owó oṣù 70,000 náírà Tinubu kò tó oúnjẹ oṣù kan.
Tinubu buwọ́ lu yíyan arábìnrin kan sípò ẹni tí ó kó oúnjẹ ará ìlú pamọ́ ní àsìkò COVID-19.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìkéde pàjáwìrì fún ààbò ilẹ̀ Yorùbá ti jáde o láti ọ̀dọ̀ bàbá wa Black Lion. Wọ́n sọ fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá wípé káàkiri gbogbo ìpínlẹ̀ Yorùbá títí tí ó fi dé Old Ọ̀yọ́ Empire, èyí nìyí tí wọ́n ń pè ní Kwara àti apá kan Kogi, ẹ máa ya fọ́tò àwọn Fúlàní tàbí ọlọ́pàá tàbí olóṣèlú tàbí sójà tàbí ẹnikẹ́ni tí ẹ bá fura sí ìrìn àti ìṣesí wọn ní agbègbè yín, nítorí ààbò orílẹ̀-èdè Yorùbá ni o. Kí ẹ fi fọ́tò wọ̀nyí ṣọwọ́ sí Bàbá Ìjìnlẹ̀ +905367341665 lórí WhatsApp. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ Bàbá Black Lion. Káàkiri gbogbo ìpínlẹ̀ Yorùbá ni o, títí ó fi dé Old Ọ̀yọ́ Empire. Ẹ máa ya fọ́tò wọn, gbogbo ẹni tí ẹ bá fura sí ìrìnsí wọn àti ìṣesí wọn, yálà àwọn jẹ́ ọlọ́pàá tàbí olóṣèlú tàbí sójà tàbí ẹnikẹ́ni tí ìbá wù kó jẹ́, ẹ fi fọ́tò yìí ránṣẹ́ sí Bàbá Ìjìnlẹ̀.
Ọmọ Yorùbá, ẹ ṣọ́ra fún ìròyìn tí ó ń fi Nàìjíríà hàn gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ ará ìlú wọn lọ́hùn-ún tí wọ́n sì fẹ́ kojú àwọn agbésùnmọ̀mí. Rárá o, Nàìjíríà fúnra wọn ni agbésùnmọ̀mí àgbà. Ṣé ní àìpẹ́ yìí ni a rí ìròyìn kan tí ó sọ bí àwọn 263 agbésùnmọ̀mí Boko Haram ṣe jọ̀wọ́ ara wọn pẹ̀lú ìdílé wọn ní orí ilẹ̀ Cameroon, ṣùgbọ́n wọ́n ní Nàìjíríà ni wọ́n ti wá. Nítorí èyí, wọ́n ti fà wọ́n lé Nàìjíríà lọ́wọ́. Ta ni wọ́n ń tàn jẹ? Nàìjíríà fúnra ẹ̀ agbésùnmọ̀mí tí ó ń fipá dúró sórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni ó tàn wá jẹ. Nàìjíríà ní ìlú mùjẹ̀mùjẹ̀ ajẹgàba tí ó gbọ́dọ̀ kúrò lórí ilẹ̀ wa, ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní kíákíá.
Ọmọ Yorùbá, ẹ má ṣe wáṣẹ́ sábẹ́ ìjọba Nàìjíríà. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ ni ó sọ báyìí: ìjọba ìlú tí ó fẹ̀gbẹ́ tì wá, èyí ní Nàìjíríà, yóò bẹ̀rẹ̀ ìgbanisíṣẹ́ sí ẹ̀ka ìrìnnà, immigration, àti ti ọgbà ẹ̀wọ̀n ní oṣù kẹjọ ọdún yìí. Wọ́n sì ní ètò náà yóò parí kí oṣù kẹsàn-án ọdún tó tán. Ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a máa fi sọ́kàn ní ìgbà gbogbo bí a ti ṣe jẹ́ orílẹ̀-èdè ọ̀tọ̀ tí kìí ṣe ìkan náà pẹ̀lú Nàìjíríà. Nítorí èyí, ẹ má ṣe dáhùn sí ohunkóhun tí ó bá wá láti ọ̀dọ̀ ìjọba Nàìjíríà mọ́. Ẹ jẹ́ kí ohun àtijọ́ kọjá lọ. Bí ó ti wù kí ìnira náà kí ó pọ̀ tó, ẹ má ṣe jẹ́ kí a gba oúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá wa. Iṣẹ́kíṣẹ́ tí Nàìjíríà bá ń polongo rẹ̀, ẹ má ṣe jẹ́ kí ó wọ̀ wá lójú. Àti fẹ́rẹ̀ẹ́ débi tí à ń lọ. Nítorí náà, ẹ jẹ́ kí a rọ́jú èyí kékeré tí ó kù yìí. Ẹ má ṣe lọ gba iṣẹ́ sí abẹ́ ìjọba Nàìjíríà.
Ààrẹ Bọ́lá Tinubu ti fọwọ́ sí owó oṣù 70,000 náírà fún àwọn òṣìṣẹ́ Nàìjíríà. Ìpinnu tó ti mú kí àwọn kan ṣe ìyìn, tí àwọn mìíràn sì ṣe ìbẹ̀rù. Bí owó yìí tilẹ̀ pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ, ó sì kéré púpọ̀ sí 260,000 náírà ó dín mẹ́wàá tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ béèrè. Ìlérí Tinubu láti máa ṣàyẹ̀wò owó oṣù ní ọdún mẹ́ta mẹ́ta àti láti ran àwọn ilé-iṣẹ́ àdáni àti ti ìjọba lọ́wọ́ láti san ti mú kí àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìrètí díẹ̀. Ṣùgbọ́n ìbéèrè wà bóyá owó oṣù yìí tó nínú àwọn ìṣòro ọrọ̀ ajé Nàìjíríà, pẹ̀lú àìníyelórí owó tó ń lọ sókè àti ọrọ̀ ajé tó ń fà sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè Bóyá 70,000 náírà yóò mú ìyàtọ̀ tó yẹ wá sí ìgbé ayé àwọn òṣìṣẹ́ àti ẹbí wọn. Ìyàtọ̀ láàrin owó yìí àti 260,000 náírà ó dín mẹ́wàá tí wọ́n béèrè ní àkọ́kọ́ fi hàn pé ìjà sì wà láàrin ohun tí ìjọba lè ṣe àti ohun tí àwọn òṣìṣẹ́ nílò. Ní ìyàtọ̀ sí èyí, Orílẹ̀-èdè Olómìnira Yorùbá DRY ní èrò láti ṣe àtìlẹ́yìn tó kún ojú òṣùwọ̀n fún àlàáfíà àwọn òṣìṣẹ́ àti ìṣàkóso ọrọ̀ ajé. Èrò wa kì í ṣe láti san owó oṣù nìkan, ṣùgbọ́n láti ṣẹ̀dá àyíká tó dára fún àwọn òṣìṣẹ́ àti ẹbí wọn. Èyí yóò ní àwọn ọ̀nà ìṣọrọ̀ ajé tó mú kí owó wa ní iye tó péye, tó sì mú kí owó tó lò fún àwọn iṣẹ́ ìjọba pọ̀ sí i. Síwájú sí i, a ó tún gbé àwọn iṣẹ́ ìjọba bí ìtọ́jú ìlera, ẹ̀kọ́ àti ọ̀nà ìrìnàjò lórí láti mú kí ìgbé ayé gbogbo ènìyàn dára sí i. Nípa gbígbé ìdàgbàsókè ọrọ̀ ajé tó péye, ìṣàkóso tó hàn gbangba àti ìgbéga àwọn òṣìṣẹ́ lórí, Orílẹ̀-èdè Olómìnira Yorùbá ń gbìyànjú láti ṣẹ̀dá àwùjọ níbi tí gbogbo ọmọ orílẹ̀-èdè lè gbé ayé tó ní iyì. Èrò wa kọjá sísan owó nìkan. Ó dá lé kíkọ́ àwùjọ tó ṣe déédéé, tó lọ́rọ̀, tó sì ka gbogbo ènìyàn kún, níbi tí ètò ọrọ̀ ajé fi ojú rí àwọn ohun tí àwọn ènìyàn nílò àti ohun tí wọ́n ń retí ní DRY. A gbàgbọ́ pé ìlọsíwájú gidi tún wà nípa bí ìgbé ayé ṣe dára sí fún gbogbo ọmọ orílẹ̀-èdè wa. Ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o.
Arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mojísọ́lá Olúwa Kẹ́hìndé Alli-Macaulay, tí ó sì ti fi ìgbà kan jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ Èkó, èyí tí ọ̀rọ̀ rẹ̀ jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára nígbà kan wípé ó kó oúnjẹ tí ìjọba ìgbà náà ní kí wọ́n fún àwọn ará ìlú ní ẹkùn rẹ̀ ní àkókò COVID-19 pamọ́ láti fi ṣe ọjọ́ ìbí rẹ̀, ni a gbọ́ wípé Tinubu ti fọwọ́ sí yíyàn sípò báyìí gẹ́gẹ́ bí olùdarí àjọ tí ó ń rí sí ṣíṣe ìtọ́jú àwọn òṣìṣẹ́ ìjọba tí ó ní ìjàmbá tàbí ìfarapa lẹ́nu iṣẹ́. Arábìnrin náà ni a gbọ́ lórí ẹ̀rọ ayélujára nígbà náà wípé ó kó àwọn oúnjẹ tí ó yẹ kí ó pín fún àwọn ènìyàn ní ẹkùn rẹ̀ pamọ́, tí ó sì tún dì pẹ̀lú àwòrán rẹ̀, tí ó sì ń pín in fún àwọn ènìyàn níbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ìyàlẹ́nu ló wá jẹ́ wípé lẹ́yìn ọdún 4 tí arábìnrin náà ti hu ìwà búburú yìí, ààrẹ wọn ní orílẹ̀-èdè wọn ní Nàìjíríà tún wá bọwọ́ lu yíyàn sí ipò yìí látàrí wípé wọ́n ní àwọn ní àfojúsùn àtúntò nínú àjọ náà láti mú ìlọsíwájú bá ìdáàbòbò àwùjọ àti ṣíṣe iṣẹ́ tí ó kún ojú òṣùwọ̀n fún àwọn ọmọ orílẹ̀-èdè náà. Ta ni kò ṣàìmọ̀ wípé ìwà àjẹbánu àti ìwà bámúbámú ni mo yóò kò lè dẹ́kun ní orílẹ̀-èdè àwọn agbésùmọ̀mí yìí? Ìdí nìyí tí gbogbo àwọn ọmọ olómìnira Yorùbá tiwantiwa fi gbọ́dọ̀ dìde láti gba agbára lọ́wọ́ àwọn olè àti ọ̀dájú wọ̀nyí, nítorí pé wọn kò ní àánú ará ìlú bó ti wù kó mọ. Ẹ jẹ́ kí á dìde láti gbárùkù ti àwọn adelé wa kí a lè bẹ̀rẹ̀ sí gbádùn ìṣèjọba olómìnira Yorùbá tiwantiwa.
Kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìkéde pàjáwìrì fún ààbò ilẹ̀ Yorùbá ti jáde o láti ọ̀dọ̀ bàbá wa Black Lion. Ẹ jọ̀wọ́, káàkiri gbogbo ìpínlẹ̀ orílẹ̀-èdè Yorùbá pátápátá títí dé Old Ọ̀yọ́ Empire, èyí tí wọ́n ń pè tẹ́lẹ̀ ní Kwara àti apá kan Kogi, ẹnikẹ́ni, ìbáà ṣe ọlọ́pàá tàbí ológun tàbí olóṣèlú tàbí Fúlàní tàbí ẹnikẹ́ni tí ó wù kó jẹ́ tí ìrìnsí tàbí ìṣesí wọn bá mú ìfura dání ní agbègbè yín, ẹ ya fọ́tò wọn kẹ́ fi ṣọwọ́ sí Bàbá Ìjìnlẹ̀ lórí +90 536 734 1665 pẹ̀lú orúkọ ìpínlẹ̀ náà, agbègbè àti ìlú náà àti ọjọ́ tí ẹ ya fọ́tò náà.
Wọ́n ní àwọn agbésùnmọ̀mí Boko Haram jọ̀wọ́ ara wọn.
Ọmọ Yorùbá, ẹ má ṣe wáṣẹ́ sí abẹ́ ìjọba Nàìjíríà.
Àwàdà owó oṣù 70,000 náírà Tinubu kò tó oúnjẹ oṣù kan.
Tinubu buwọ́ lu yíyan arábìnrin kan sípò, ẹni tí ó kó oúnjẹ ará ìlú pamọ́ ní àsìkò COVID-19.
A ò rí ìròyìn tòní ju báyìí lọ, ẹ máa yáṣẹ́.